Káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà ò ní fọ́ láṣẹ̀dùà. Ẹ ò wá nínú gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ wá wo bí àwọn Fúlàní darandaran, àwọn apààyàn, bí wọ́n ṣe spread láti Niger Delta tó fi hijack igbó Sambisa, ìyẹn igbó Ẹdó, tó fi hijack igbó Ẹdó ni o. Hey. Àṣé wọ́n ṣiṣẹ́ wọn débẹ̀ ni. Ṣé ẹ rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ṣé rí gbogbo èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí tí àwọn Fúlàní ṣe yìí, wọ́n ti wá sọ ìkíní náà, wọ́n ti sọ ọ́ di business. Iṣẹ́ wo ni? Iṣẹ́ jíjí èèyàn gbé tí àwọn agbésùmọ̀mí ọ̀daràn yìí ṣe, tó dẹ̀ jẹ́ pé wọ́n á máa fi gba ransom. Bẹ́ẹ̀ ni o, iṣẹ́ jíjí èèyàn gbé tó jẹ́ pé wọ́n dẹ̀ fi ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn, ó ti kúrò ní merely business, ó ti wá spread tó fi dé ìpínlẹ̀ Ẹdó. Bẹ́ẹ̀ ni o, ó ti kúrò ní business lásán, ó ti wá spread tó fi dé ìpínlẹ̀ Ẹdó. Òun ló pè ní money making kidnappers làwọn tá à ń pè àwọn arábì. Ẹ wá wo nǹkan tó ń ṣe o, wọ́n máa target àwọn tó jẹ́ pọ́ lówó, àwọn wealthy people. Bẹ́ẹ̀ ni, wọ́n á target wọn, wọ́n á wá track wọn. Bẹ́ẹ̀ ni o, wọ́n máa wá seize wọn mọ́wọ́ nígbà tó wà convenient. Wọ́n wá fi aṣọ, wọ́n á fi bo ojú wọn. Bẹ́ẹ̀ ni o, wọ́n á gbé wọn lọ sí agbègbè títí wọn, ìyẹn ibi tí àwọn Fúlàní wà. Bọ́yé ṣiṣẹ́ láabi nìyí o, débi pé wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní béèrè owó. Bẹ́ẹ̀ ni, wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní béèrè owó. Ẹ má dẹ̀ gbà, ẹ jẹ́ ẹ má gbàgbé wípé irú ọpọlọ wèrè yìí, ẹnìkan náà ti lò ó bẹ́ẹ̀. Irú kan táwọn wèrè agbésùmọ̀mí wa ń lè, irú kan táwọn wèrè bókobòkó wa ṣe, ẹnìkan náà ti lo irú ẹ̀ náà bẹ́ẹ̀, tí gbogbo wa mọ̀ sí Chukwudumeme Ohamadike, ìyẹn tí wọ́n pè ní Evans the Kidnapper. Bẹ́ẹ̀ ni, Evans the Kidnapper, ìyẹn the billionaire kidnapper tó wá láti Nnewi, Anambra State. Òun àti àwọn mẹ́wàá ẹ̀ tó dẹ̀ jẹ́ pé ọwọ́ tẹ̀ ẹ́ ní ọdún 2022 látàrí iṣẹ́ tó ṣe ní 2022 tí ọwọ́ tẹ̀. Ṣe é mọ̀ pọ́pọ́lọ́ yẹn làwọn eléyìí náà wá ń lò, ọpọlọ yẹn làwọn wèrè náà wá ń lò. Ṣé ẹ wá rí pàápàá ní neighboring Delta State, ó ti wá di tó pé spread, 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 ó wá dé Edo State. Ṣẹ́rí, the kidnappers whose comfort zone are the dense forest in Edo. Wọ́n á fi igbó Edo, wọ́n fi jókòó láti Niger Delta náà lọ́ ti ń to gbogbo ẹ̀ bọ̀. Wọ́n wá jókòó síbi inú igbó Edo, wọ́n fi ṣẹlẹ̀. Ṣé ẹ ti rí wípé àwọn Edo tó padà ń gbá wọn mú yìí, kò ń ṣe àná, kò ń ṣe ní lọ ti fojú wọn rí bẹ́ẹ̀. Kò ń ṣe àná, kò ń ṣe ní ni wọ́n ti ń fojú wọ́n ti máa ń monitor wọn, wọ́n ti máa ń ṣọ́ wọn débi pé wọ́n ti mọ gbogbo ìrìn wọn, wọ́n ti mọ̀ wọ́n, torí ẹ̀ lọ́wọ́ jẹ́ pé wọ́n ṣe ń rí wọn mú. Táàbà náà, táwa àwa ọmọ Yorùbá náà bá lè, tá a bá lè bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan báyìí, àwa náà á máa gbá wọn mú. Tá a bá lè bẹ̀rẹ̀ sí ní tá a make sure pé gbogbo igbó Sambisa, gbogbo igbó Gégéṣe táwa náà ń tú, tí a ò fààyè gbà wọ́n ní àgbègbè wa, ẹ máa rí i pé ọwọ́ máa tó wọn. Bẹ́ẹ̀ ni, ọwọ́ máa tó wọn. Ṣe rí gbogbo àwọn gómìnà South South, South West, ó jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀. Kò jẹ́ kó máa fi ọ̀rọ̀ yìí ṣeré nígbà tí pé gbogbo wa ti mọ̀ pé ẹnìkan ti lórú ọpọlọ báyìí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹnìkan ti lórú ọpọlọ báyìí, kò jẹ́ kó wá máa fi ṣeré. Àsìkò tí yẹ kí kó jẹ́ kí wọ́n máa rí pé gbogbo ọ̀nà tí àwọn èèyàn, àwọn agbésùnmọ̀mí bá wọn, gbogbo ọ̀nà yẹn ló yẹ kó block. Ṣùgbọ́n irọ́, a fẹ́ lè sọ pé bóyá nǹkan táwọn náà rí gbà lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí mi ni ò lè jẹ́ káwọn náà sòótọ́ ọ̀rọ̀. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á gbára wa.
Ẹ jẹ́ agbára wa. Tíjọba bá kọ̀, tó bá láwọn ò lè ràn wá lọ́wọ́, let help ourselves, because àwọn Bíbélì gan ní heaven helps those who help themselves. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kọ́yọ́ wa oníṣẹ́ fẹ́ gbọ́, kò sí nǹkan àmúyangàn lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí rárá lábẹ́ bó ti wù kó mọ, nítorí wípé àkọ́kọ́ náà, èyí iná kò sí, issue communication ìyẹn wá worse, èyí tó tiẹ̀ tún wá ṣe pabambarì ibẹ̀, graduate pẹ̀lú degree 09 kò ṣe kí ó dẹ̀ kò wá lè rí kankan fi ṣe mọ́. Gbogbo ẹ̀ wá ń worse débi débi pé àwọn ìjọba wá dẹ́kẹ̀ sọ yẹn di ìgbádùn. Wọ́n wá sọ yẹn di ìgbádùn. Ṣé bá a dẹ̀ ṣe máa máa wòrè tá ò ní lè sọ̀rọ̀? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká já o, torí all in the name of hunting ní àwọn wèrè Fúlàní. Ìyàtọ̀ tó kọ̀ wá bẹ̀ láàrin àwọn àtàwọn Evans ni wípé àwọn dọ́gbọ́n tàjì hunting mọ́ títí wọn. Bẹ́ẹ̀ ni wọ́n dọ́gbọ́n tàjì hunting mọ́, nítorí ẹ ò ní lè mọ̀ pé agbésùmọ̀mí ni wọ́n, ẹ ní lè mọ̀ pé ajínigbé ni wọ́n. Wọ́n wá pera wọn ní hunter, àbí? All in the name of hunting, ó ti wá di pé kọ́ máa hunt ẹ̀mí àwọn èèyàn. Gómìnà South East, gómìnà South South, gómìnà South West, ó yẹ kó dìde ogun against gbogbo àwọn bókobòko, against gbogbo àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni kí wọ́n rí i pé àwọn wá gbogbo ọ̀nà láti rí i pé aṣẹ́gun àwọn ará bíi. Bẹ́ẹ̀ ni o, àwọn wá gbogbo ọ̀nà láti pa aṣẹ́gun, ṣùgbọ́n ìjọba Nàìjíríà, wọn ò ní fẹ́ ṣe ó láyé, wọn ò ní fẹ́ ṣe é, nítorí pé àwọn gómìnà gan ò ní fẹ́ declare war against àwọn ará bíi, torí wọ́n mọ̀ pé ká má sọ pé àwọn nǹkan ń jẹ́ ń bẹ̀ bí òun ló fà á o, táwọn náà ò fi lè declare war against àwọn ará bíi. Ara tá a fi sọ fún yín ni pé ẹ má jà wulẹ̀ dìde, ẹ má jùlẹ̀ jókòó ti àwọn ìjọba. Ẹ jẹ́ ká dìde ká gbára wa, ẹ jẹ́ ká pahùn pọ̀, ẹ jẹ́ ká gbára wa. Ẹ̀yin náà rí tí bàbá wa Olóyè Sunday Igboho ṣá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló padà ṣẹ̀yìn, tó ń jẹ́ kó yé wa pé ọmọ Yorùbá, ẹ jẹ́ gbára wa. Ìkankan ìjọba ò lè ṣe náà dà. The only thing tó lè ṣe kò ju wípé kọ́kọ́ máa jáde, kọ́ máa make empty promise. Òun náà dẹ̀ lọ́sì ń ṣe títí dì sí. Má worry sí ni wọ́n máa wá nǹkan ṣe, wọ́n máa wá nǹkan ṣe síbẹ̀, àwọn aráabí yóò dẹ̀yìn. Ẹ wọ ẹ̀yìn àmì bàbá mi, Yorùbá Nation láfẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá tẹ̀ sójú ẹ o, ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.